Canada ti wà ńlẹ̀. Bá ń wo Canada, bá ń wo Canada, bá ń wo Canada. Obìnrin tí a gbé wá níjẹta, tá a ní ó ti dá ọkọ ẹ̀gúnlẹ̀ ní Canada, tá a ní kò dá ọkọ ẹ̀gúnlẹ̀ ní Canada, tọ́lọ́kọ ọ̀hún l'accident, tá a gbé wá sórí ètò, wọn ò bá wa sọ̀rọ̀ dáadáa, bíi pé n ti ń dun àwọn ẹbí ọkọ wọn dùn wọ́n nígbà tá à ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ń sọ bíi pé nǹkan kan wà tó wà important ju kọ́kọ́ àwọn lálàáfíà lọ. Ìdí nù tá a fi gbé àǹtí tẹ̀ ń wò yìí wá sórí afẹ́fẹ́. Mo sì rántí pé mo tún bá wọn sọ̀rọ̀ láàárọ̀ àárọ̀ yìí ní àbá náà àbọ́kọ lóyún. Mo bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí. Àǹtí tẹ́ ẹ bá ń gbọ́ mi, please do the needful. Please ma, do the needful. Ẹ máa wo gbogbo ọmọ Nàìjíríà o, ẹ máa wo ọkọ̀ àǹtí yìí o. Ẹ rọ́kọ̀ wọn báyìí o, ẹ sì rí mọ́tò tí wọ́n lọ́kọ̀ àwọn fi l'accident, tọkọ̀ wọn fi di vegetable. Ọkọ̀ tó l'accident nù o. Ṣé ẹ ti rọ́kọ̀ tó l'accident? Ṣé ẹ rí àríyọ̀ lẹ́ ń wò ó? Àwọn ẹbí àríyọ̀ míì, ó ṣeé ṣe kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rí fọ́tò yìí. Àríyọ̀ lẹ́ ń wò ó, ọkọ̀ rẹ̀ nu. Ọkọ̀ tó l'accident, Ford gan lọkọ̀ ọ̀hún. Ọkọ̀ tó l'accident ní àwọn ibi tọkọ̀ yẹn ti l'accident nu, àwọn ibi tó ti l'accident nu, ó lẹ́ ń wò ó. Ẹ ti rí ọkọ̀ tó l'accident. Ẹ jẹ́ kó ọmọ Nàìjíríà ó tún rí ọkọ̀ gangan nu. Ẹ wá jẹ́ arọ́kọ̀ ọkọ̀ rèé. Ṣé ẹ kàn kó fọ́tò ọkọ̀ pọ̀ ní? Ẹ̀hẹ́n, ọkọ̀ ló ti di vegetable yìí o. Tí wọ́n bá léèyàn di vegetable ní ìlú òyìnbó, ní tí wọ́n gbìyànjú àti sọ ni pé kò lè dá nǹkan kan ṣe mọ́, kò lè help ara ẹ̀ mọ́, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè ṣe nǹkan kan mọ́. Àríyọ̀ lẹ́ ń wòye o. Ìgbà ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹbí àríyọ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa rí picture ilé clearly báyìí ni. Wọ́n lè ti rí irú míì tó ti jọ́. Ọkọ àǹtí nù, kí ló kọ wọn? Ọkọ àǹtí Gbémisọ́lá lẹ̀ ń wò. Ọkọ̀ tọkọ àǹtí Gbémisọ́lá fi wá l'accident, tá àǹtí Gbémisọ́lá tọkọ wọn fi wá dà báyìí. Ẹ tún já rọ́kọ̀ ńlẹ́ẹ̀kan sí ọkọ̀ ire. Ṣé bá accident ìlú èbó ṣe máa rí ni? Tí nǹkan bá ti bá bọ́ńbà báyìí, èyí ó di vegetable ni. Ọlọ́run mọ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń lu èbó l'accident o, àwa náà ò ní l'accident Nàìjíríà o. Ẹ wo accident yẹn, ọkọ̀ tí wọ́n fi l'accident ni. We need more clarification on this. Tó wáyé pé kó mọ̀ jẹ́ pé wọ́n ń wakọ̀ lọ ni wọ́n ní attack inú mọ́tò ní mọ́tò yẹn kàn kọlù bì kan, àbí nǹkan kan ti wà lára wọn tẹ́lẹ̀ tí shock yẹn bá lára wọn. Á láti mọ àwọn nǹkan kan, á láti mọ àwọn nǹkan kan. Ó yẹ ká rí ẹnìkan ní accident kẹ̀, kò yá wa náà o, kò yá wa náà o. Accident láti Gbémisọ́lá lọ́kọ̀ àwọn ni o, ọkọ̀ tí wọ́n fi l'accident ní o. Ìbéèrè là ń bira wa o. Àti Gbémisọ́lá, àǹtí tẹ̀ ń wò yìí, ẹ̀ ń bá mọ̀ wọ́n, ìbéèrè là ń bi wọ́n o, torí pé ẹ̀yin náà níyà, ẹ̀yin náà lóòbí, ẹ̀yin àtọkọ yín sì jọ wà Nàìjíríà ni kẹ́ ẹ̀ tó lọ Canada. Bí òbí yín ṣe fẹ́ rẹ́yìn náà padà Nàìjíríà, kí wọ́n mọ̀ kí wọ́n kú àmójúbà yín pọ́mọ wọn dé, kí wọ́n kí wọn kú oríire, ńlá wo òbí àríyọ̀ náà fẹ́ rí kó náà padà wá ni wọ́n fẹ́ kí wọn kú oríire. Sẹ́ni wọ́n wáyé dáràn ni. Ọkùnrin ń kàdánwò lọ́wọ́ obìnrin lóṣù níyàwó, obìnrin ń kàdánwò lára ọkùnrin lẹ́sùn lọ́kọ. Ìgbéyàwó ó yẹ kó jẹ́nu ọgbà ẹ̀wọ̀n, kò yẹ kó jẹ́ bùdó ònira. Kí ló ṣẹlẹ̀ gangan gangan gan? Àǹtí Gbémisọ́lá ní kán mọ́ yọ àwọn lẹ́nu. Báwọn ẹbí ọkọ àwọn bá fẹ́ mọ̀ nǹkan ọkọ wọn, kán máa bọ̀ Canada náà. Ṣe Canada jábújá tá a wọkọ̀ àbójẹ́ kó tá a bọ̀ nú ọkọ̀ tá a lọ lẹ́yìn ọmọ mélòó? Ọmọ mẹ́ta. Lẹ́yìn ọmọ mẹ́ta. We deserve to know so many hidden things on this matter. Àwọn nǹkan kan farasin tá a gbọ́dọ̀ mọ̀. Àǹtí Gbémisọ́lá, ntẹ́ ẹ wí lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mi nílò àwọn nǹkan kan kí n tó gbà pé bẹ́ẹ̀ lórí. Àwọn police kí ni ná? Police kí ni? Police report ń kọ́? Police report ń kọ́? Report insurance ń kọ́? Wọ́n ṣàṣe insurance pé mọ́tò l'accident o, kí ni insurance sọ ń pa ẹ̀? Kí ni police report? Kí ni gravity accident yẹn tó sọ ọkọ yín dà báwọn? Ẹ jẹ́ kí wọ́n sọ fún wa.
Àríyọ̀lẹ̀ ń wò yìí, Àríyọ̀lẹ̀ ń wò yìí. A dẹ̀ ti rí àwọn ìwé kan sà mà tí Àríyọ̀ ti kọ kí accident ètò ẹ ló pè l'accident kó tó ṣẹlẹ̀. A ti rí àwọn ìwé kan tó ti kọ tó ń fẹ̀sùn kàn yín wípé ẹ máa yẹ fóònù òun wò láago 1 òru. Ṣé tó ń bá ti sùn tán, ṣé kìí ṣe pé ẹ bá àwọn nǹkan kan pàdé nínú fóònù tó padà bí yín nú, tó ṣe sábà bí àwọn nǹkan kan? Àti Gbémisọ́lá, ó wọ ọmọ Nàìjíríà kọ́ mọ̀. Ẹ dákun, ẹ jáde tán ní ti bíbá mi jà àbí ní ti bíbá mi sòdodo. Ọ̀nà méjì ni. Ẹ lè jáde láti jà, ẹ dẹ̀ lè jáde láti sòdodo. Kò sí ètò àfẹ́ ń bẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jáde. Àwọn òbí Àríyọ̀ ni wọ́n ń sunkún bí wọ́n ti dàgbà. Àwọn àbúrò rẹ̀ tó wà ní London níjọ́ ẹ̀ẹ̀mẹ́rin wọ́n wá bá mi. Kò síbi tí mo lọ tí wọ́n wá pàdé mi. Ẹkún ni wọ́n ń sun káàkiri, wọn ò gbádùn ayé wọn. Àwọn àbúrò ẹ̀ tó wà ní London, àwọn òbí ẹ̀ tó wà Nàìjíríà náà sunkún káàkiri. Àtàdó Èkìtì ni bàbá àtìyá yẹn ti wá bí wọn ò lọ lé, wọn sùn dọjọ́ kejì nítorí ọmọ wọn. Àkọ́bí tí wọ́n nìyẹn náà. Ta ni ọmọ bíi táboyún gbà bímọ ká tó pé káboyún ọkọ̀ dí síná? Kí ló dé, Àǹtí Gbémisọ́lá? Ẹ má rò pé ẹ̀sìn Nàìjíríà o, and you can do anything and get away with it. It's not done, ma. You need to talk to us. Mo bá yín sọ̀rọ̀ láàárọ̀, mo bá yín sọ̀rọ̀ láàárọ̀. Bóyá kọ́ ọmọ Nàìjíríà gbọ́n tí mo bá yín sọ, bóyá kán gbọ́n tí mo bá yín sọ, tó bá ṣeé ṣe. Ẹ jẹ́ kí ọmọ Nàìjíríà gbọ́n tí mo bá ti sọ, ẹ gbọ́n tí mo bá wọn sọ. Madam, this is Oriyomi Hamzat. Oriyomi Hamzat gangan ló bá yín sọ̀rọ̀ yìí. He said there is God o. Ṣé bóbìnrin ni? Ṣé bẹ́yìn náà bímọ? Ṣé bó wọ ọmọ lẹ́yìn náà ṣe? Ìyá tó bí ọkọ yín wà Nàìjíríà, bàbá tó bí wà Nàìjíríà, àwọn ẹbí rẹ̀ wà Nàìjíríà. Ọkọ yín dẹ̀ wà nírú position báyìí tá à ń wò báyìí. Ẹ dẹ̀ gbé ẹ́gò lé orí láti dá wọn lóhùn, láti dá wa gan tá a tún come in into the matter lóhùn. A bá yín sọ̀rọ̀ bí ọmọlúàbí, ṣùgbọ́n you acted otherwise. I am surprised somebody in the civilized environment like you can act like this. I don't even understand. Why did you do this? You are a Yoruba woman, born and bred in Yoruba. Why did you act like this, madam? I don't even know what to say. Ah ah, ọkọ yín tẹ́ bímọ fún, tẹ́ jọ ṣègbéyàwó, tẹ́ ẹ lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Ọkọ yín ti wá di vegetable kalẹ̀ báyìí. Ẹ wá ń send mọ́tò tí bumper scratch lásán. I said I want to see police report that prove that the man had an accident. For crying out loud, same same environment lẹ́wọ̀n abẹ́yẹn now. That's not Nigeria. We need to be convinced that this man has not been used. We need to be convinced that something funny has not happened to this man. Kẹ̀dẹ̀ fún wa ní proof, kẹ́ wà exonerated. Ẹ̀ ń sọ fún wa, à ń bá yín sọ̀rọ̀, ẹ̀ tó dá wa ló mọ́. Do we have any business with your family if your matter does not bring to our table here? Ṣáà mọ̀ yín rí ni? Ṣáà lọ́bì láti mọ̀ yín? Ṣáà ní láti mọ̀ yín? Ṣáà ní láti mọ̀ ọkọ yín? But for us to do the right thing, that is what we are made for. Madam, we need police reports, some evidences that will prove that your husband had an accident. The car you just sent to us does not prove anything. You are now saying there is God. Who's supposed to say there is God? Ẹ wo bàbá bó ṣe dàgbà tó, ẹ wo ìyá bó ṣe dàgbà tó. Ṣe bẹ́ẹ̀ náà bímọ? Ṣe bá àwọn òbí tí yín náà ń bẹ́ ń bì kan? Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Tó bá jẹ́ pé otherwise, other side náà ló ṣẹlẹ̀ sí, this is how we act. And after the matter, we don't care to know you, we don't care to know Ariyo, we don't care to know the family of Ariyo. It's just for us here to do the needful. Thank you, madam. Send us the needed information that will exonerate you. 1 million courts, 1 million courts cannot prevent us from doing our job. Send us what we need.